Lọ kó lóhùn ó kígbe. Àṣà ìdá. Àṣà ìdá. Àlọ́ kó lóhùn ó kígbe. Àṣà ìdá. Iṣẹ́ mi ni. Iṣẹ́ mi ò, iṣẹ́ mi ni. Iṣẹ́. Ezogra marode. Zuzuzunana. Iṣẹ́ wo ló yàn láàyò kan? Ilé ti dàrú. Tó bá wọlé o, ilé ti dàrú o. Kádé iṣẹ́ mi ni, òun mi. Máa pọmọ lẹ́kún jáyé kò máa dá. Èso kò dá, kò dá, kò sùn, kò sùn, kò dá, rárá, kò sùn.
Wèrè bọ́ọ̀lù yàrá ìyá ikú máa pa ìlànà pé mo bá ìṣeré ni. Bọ́ọ̀lù wèrè jẹ́ wèrè ni olórí burúkú ni ẹni àbá máa gbà ẹ ikú máa pa ẹni. Kúrò bẹ́ẹ̀, àwọn bá ti wá àbáyé fẹ́ pàṣẹ bó ṣe lọ. Àbá ti wá àbájá kúrò wèrè.
Àlọ́ kó lóhùn kígbe. Àṣà ìdá. Àṣà ìdá. Àlọ́ kó lóhùn ó kígbe. Àṣà ìdá. Iṣẹ́ mi ni. Iṣẹ́ mi ò, iṣẹ́ mi ni. Iṣẹ́. Ezogra marode. Zuzuzunana. Iṣẹ́ wo ló yàn láàyò kan? Sọ fún mi, ṣé kò bá tọmọ lọ́mọ jẹ́ tàbí kó tún tẹ́ni ṣe ni? Ṣóhun níṣẹ́ ọ̀rẹ́. Ẹ̀wọ̀n dájú ọmọ tó bá ti dé ilé ti bàjẹ́, ilé ti dàrú. Tó bá wọlé o, ilé ti dàrú o. Kádé iṣẹ́ mi ni, òun mi.
Fresh Bureau de change.
Máa pọnmọ lẹ́kùn jáyé kò máa dá. Èso kò dá, kò dá, kò sùn, kò sùn, kò dá, rárá, kò sùn.
Father Lord Baba. Hey, we thank God. We thank you for your protection over us. You did not allow our enemies to swipe us away. Bàbá gbọ́ pẹ́. In short, kò sédè tọ́lọ́run ò gbọ́. Ó gbọ́ Haúsá, ó gbọ́ Ìgbò, ó tún gbégede. Wọ́n lọ gbogbo nǹkan tá a bá fi ṣàdúrà lédè sí ẹ lẹ́nu. Wọ́n bá wa gba Olúwa. Àwọn ọmọ ìyá mi ti ṣàmì, ó yá, àlùbáríkà ló kù. Àbí? Àlùbáríkà là ń tọrọ, kọ́ lọ́ọ́ bá fa àlùbáríkà sí gbogbo ẹ̀.
Ní orúkọ Jésù Olúwa wa.
Àmín.
Alpha sí. Alpha, tí mo rán yín bọ̀.
Àyàn jẹ́ ìwà ó pọ̀ lẹ̀.
Gala. Gala.
Ìjọba.
Bàbá. Ajé ni sẹ́.
Ṣáàbà tiwa. You must trust us now. A lè lọ lóhùn ká tó a ṣe kí ni ká tó a máa wà lófo a gbọ́dọ̀ gbé kan wá ní. Irú wọn lọ sí mi gangan àtúwálé yìí.
Àpò ṣàṣàmùrà òkè Wá tiẹ̀ gbé sínú sáàkì kò gbọ́dọ̀ dry.
kò lè gbé. Ẹ ayé mi. Ibà.
Jerry, mo trust gbogbo yín on a hundred. Nítorí kí ni gbogbo àwọn ọmọ tí elégbèlè bá kó lọ sógun, gbogbo wọn ló máa ń kó padà wálé.
Ṣẹ̀rí, inú mi dùn. I'm very very glad, honestly, nítorí kí ni gbogbo training, gbogbo code of conduct àti principles tí mo fún yín kò bọ́ sí pàbó. Trigger! Àwọn débẹ̀.
Ẹ double trolley. Ọlọ́run, ibi táwọn náà lọ ó prem gan Ọlọ́run. Bẹ́ẹ̀ bàtà débẹ̀, wọ́n fẹ́ máa dẹ̀ mọ́, wọ́n fẹ́ máa ṣe bí wèrè gẹ́gẹ́ bí orúkọ mi. Mo trigger fún wọn ni. Ah, ẹ filẹ̀ fún ó wà lókè gan, ọpọlọ ń jà. Double trolley, ọ̀gá mi. Wọ́n fún mi stress rárá. Bóyá ń lọ báyìí nǹkan ṣe kí ni mo ń tẹ̀lé ni. Ah, Ọlọ́run filẹ̀ ìbá 1 million.
So, bá ṣe wà ń sìn, a máa wá ní double celebration. Àwọn ṣe kí ni? Double celebration.
I never tell you.
Abẹ́mọ̀.
Ṣàṣàmúrà òkè gbẹ.
A máa wá ṣe àníṣe according to height or dread o. A máa gbé ni. Bóyá kò wọlé, kò wọlé.
Yéè, jẹ́ kọ́ mọ̀ ìjọba foundation ẹ lálẹ́ ẹ fẹ́ ńlá ẹ̀yin báwo.
Bossman.
Eléyìí máa ga ọ. A whole sum of ₦7.2 million. Ah, ẹ náà kì í ṣọmọ kékeré owó. Ẹ wò ó, madam, ẹ má worry ara yín ju bó ṣe yẹ lọ. Èmi fẹ́ kẹ́ fọkàn ara yín balẹ̀. Ṣe rí àwọn jàǹdùkú yìí, ọwọ́ máa tó tẹ̀ wọ́n. Mo assure yín, a máa rí wọn mú. Mo dẹ̀ wá fi ń dá yín lójú pé tí a bá ti lè rí wọn mú báyìí, every penny tí wọ́n gbà lọ́wọ́ yín la máa hand over fún yín. Àwọn máa dá padà. We been on their trail. Ẹ àwa là ní gbà fún wọn. Agbára wọn ò lóhùn ọ̀fẹ́ léwó. Ẹ lọ fọkàn ara yín balẹ̀, ṣe ti gbọ́? But madam, nígbà tí incident yẹn ṣẹlẹ̀, kí ni description tẹ ẹ rí lára ìkan tàbí méjì wọn kí yẹn lè guide àwa nínú iṣẹ́ wa?
Ṣe rí àwọn guys yẹn, mẹ́rin ni wọ́n, obìnrin kan wà láàrin wọn. Eléyìí tó lead wọn gan, tó point ìbọn sí mi, tó fi mú mi jáde nínú tó yẹn, òun ga, ó dúdú, ó ní BS.
This guy is again. Ó ga.
Bẹ́ẹ̀ni sir.
Ó ní BS, àbí? Obìnrin náà dẹ̀ tún wà nínú wọn. I understand, I understand. Ẹ sá fọkàn yín balẹ̀. Ẹ nígbàgbọ́ pé láìpẹ́ láì jìnnà, ọwọ́ pálábá wọn máa tó ségi.
But sir, ṣe rí nǹkan tó kọ̀ dùn mí jù nínú nǹkan tó wà lẹ́nu pé owó yẹn ń ṣe owó mi, owó cooperative ni mo fẹ́ lọ pín ni.
All the same, all the same, I know how you feel, madam. Ah, nígbà téèyàn kì í ṣàpà owó tó tó báyẹn, we're talking about ₦7.2 million. Ẹni tí wọ́n gba nǹkan tí ò tó báyẹn gan-an lọ́wọ́ ẹ̀ á mọ ibi tára òun kù. Ṣùgbọ́n ẹ fọkàn yín balẹ̀. Ṣé bí gbogbo details yìí lẹ ti kọ sílẹ̀, àbí ẹ ti fún àwọn officers ní statement yìí? Ẹ kò sí wàhálà, àwa á ṣiṣẹ́ wa gẹ́gẹ́ bí iṣẹ́. Ẹ̀yin ni kí ẹ má fi, if there is any information tí ẹ bá tún gbọ́, kẹ́yìn náà má fi di wá létí kó lè help àwa náà.
Lẹ́yìn owó, owó tún ni wọ́n rán sáyẹn. Ṣó mọ̀ pé owó ló ń jẹ́ yẹ̀sà? Owó ló jẹ́ mo bá ẹ̀tàn ṣí ló jẹ́ ta ni mo rí. Mo gbọ́dọ̀ lówó torówó ṣe pa. Kí lọ́lọ́run dá wa sáyé fún? Owó. Kí ló máa já mi láyà? Tí kò bá ti sí lápò. Kí ni kẹ̀kẹ́ yìí rere? Èwo tún ni gbòǹgbò ẹ̀ṣẹ̀? Kí ló popular ju Jésù lọ? Kí ló lè yí kádàrá padà? Wetin me I love you. Who is my baby baby? Kí ló ń jẹ́ àpèkánukò? Kí ládìgún pè ní gbọ̀ngàn aṣọ? Kí ló lè mú mi bojú ẹ jẹ́? Tí máa bá ẹja bí ó di. Kí ni oṣù tán fi ní ẹnu gbẹ? Kí ló mú dọ́gba kiri pizza? Kí ló wá ṣọmọ ya tíṣà? Tó fi ń kígbe àì àì àì. Kí ló sọ díje rí ìdá fọ pátá? Kí ló ń ṣe díje kámúkámí kámí? Kí ló special lára Dangote? Ṣorúkọ ẹni àbíkú Diego? Ìjọ ló wà lọ́wọ́ Ṣínà Bella? Kí náà fi ń gbé 5BD? Kí náà fi pẹ́ńsì lólú ọmọ? Kí ló sọ Jagaban di fáìkò? Nǹkan tí fáfá sọ lè kó máa gbọ́. Kí ló mú wọn kọ̀yìn sọ́lọ́hún? One assignment that God give for to solve. Òun ni káwó ká lówó. Mo ní sáré o, kó má bà wáyé lásán. Rántí o, pọ́lọ́hún dá ẹ lásán. Kí ni ayé fi ń jẹ́ ayé? Kí náà ń pè lálàyé? Ta lọ́lọ́run ayé? Ẹ wá bá mi ṣàlàyé.
Dey settle. Ayi! Kí ló mú Idris di Bobrisky? Wetin make dem all too crazy? Mo fẹ́ fọ́tò ń tó díkẹ́.
Are you all by yourself or are you waiting for someone?
And what brings that question?
Ah, sorry, so sorry about that. I was just thinking of keeping you company in case you're bored.
Whatever.
Take it easy. Anyway, my name is Akindele Badmus.
Vivian Mark.
Beautiful name for a beautiful girl.
Excuse you?
Is this your first time of coming here? Hmm? Well, anyway, Shuri, as far as this place is concerned, meaning number one here in all right? Anybody to come wants to money. That's because I am Akindele Badmus. Okay? And as a matter of fact, Shuri, nínú gbogbo àwọn pretty ladies tó máa ń wá síbí, in the range of 100, at least more 30%. I am able to say one prettiest creature tí mo ti rí. And for that free offer tó wà máa ṣe mọ́ mi, get the Jesus. For me personally, ó máa jẹ́ rare privilege to not even know that pretty lady, you know? Tó lè bá rọ̀ kí n kò gbóhùn ẹ̀, kí n kò mọ̀ pé, "Hey, Vivian, Akindele Badmus, kí ṣó ti jẹun, ṣó wà okay," you know, stuff like that, those things, I mean, Romeo and Juliet. Hi.
You dey craze, you dey mad. Devil wan punish Satan. Leave me.
Calm down, babe, calm down.
Never in your life. Tó bá bá mi try rubbish yìí again, ẹ̀jẹ̀ á bò ẹ́. Idiot.
Wọ́n bẹ̀ ẹ́ ní ọ̀rẹ́.
Kí ló ṣe?
Everybody out! Oya, everybody
You go die. Boss for free now. I no dey go back eh. Oya, I go punish Satan. No give. Open my down, where you go?
Wetin dey happen gangan? Kí ló ń ṣẹlẹ̀ gangan? Who she be? Kí ló ń ṣẹlẹ̀ gangan?
Ẹ take it easy. Wọ́n tún ṣe club bímọ. Àkúbẹ̀rẹ̀ máa tànú bí sí. Báńdẹ̀ ni ṣẹlẹ̀ tó lọ yẹn. Ọmọ ìkiri orí street ni. Àní wọ́n ṣe club bímọ ṣe. Àkúbẹ̀rẹ̀ máa tà bí. Take it easy.
Ẹbùn ni ó ga o, aṣọ́lẹ̀ làwọn bọ̀bọ̀ yẹn ń jà. Irọ́ ni o. Mo ṣáà ń sọ náà tó ṣe ń náwó, tó ṣe ń náwó club yẹn.
That's true.
Mo fọ́, Ọlọ́run ló ní kí n má fọ́ fún wọn finally.
Àga yìí tó ganu wọn tó jọ̀gá wọn yẹn, èmi kò ti fọ́ fún tó díẹ̀ ló kù. Bí ṣe náwó yẹn gan, ṣe ni mo ṣojú sí gbogbo ara, mo ṣe gbogbo ẹ̀kọ́ lórí ní kí n má fò lè.
Ọmọ yahoo ni mo pè é tí mo ti rò pé kí n bá ṣe rí.
Yahoo lèmi gan pè. Ah, olórí orí ìyá mi máa ṣe wo tí mi ò lọ kó sí pẹ́pẹ́ olè olè olè. Ah, olórí mo ṣe o.
Wo, àti dúpẹ́, Ọlọ́run ti yọ wá. If not, sórí nǹkan tó ṣẹlẹ̀ ní club yẹn, tó bá yẹ pé wọ́n kàn gàn wá short, tó gàn wá down.
Orí ìyá mi máa yọ mí o.
Àti kí ni àti sọdá.
Mo ò lọ club mọ́. Mi ò lọ club mọ́.
Wọ́n máa lọ bí tá à ń lọ kíákíá.
Mi ì tiẹ̀ lọ.
To be candid, sir, mi ò sí duty lánàá, mi ò dẹ̀ mọ anything tó transpire between ẹ̀yin àti anybody, mi ò lè parọ́, sir.
Pure smart ṣe ti rí fuck up tí náà mi sì máa fún wa. Ká ló ti gbà wá láàyè lánàá ká flush that stupid lady, ká sentence wèrè ìyá ẹ̀, gbogbo rubbish tí lè bá us kò lè rí bẹ́ẹ̀ o.
Ẹ má bínú wa, we are very sorry. Ṣé rí, at times àwọn obìnrin yẹn, unnecessary ego ó kún ara wa gan, but all I can say is we are very sorry.
Ṣé o mọ̀ níbo ló ń gbé?
Mi ò really mọ̀ bẹ́ẹ̀ yẹn and mi ò mọ ibi tí wọ́n ń gbé, but ó yẹ kó wá síbí báyìí lálẹ́ torí ó ní nǹkan kan tí mo ṣe fẹ́ fún.
Kí lorúkọ ẹ?
Wálé, ọ̀rọ̀ tí mo fẹ́ báyìí sọ yìí, ọ̀rọ̀ ọmọ ìyá ni. Mo dẹ̀ decide láti sọ lójú ìyàwó mi because she is part of the family. Iṣẹ́ ọlọ́pàá tó ń ṣe, ṣùgbọ́n kí mi ò fọwọ́ sí láti bẹ̀rẹ̀, pẹ̀lú ẹ̀bẹ̀ pẹ̀lẹ́bẹ̀ pẹ̀lẹ́bẹ̀ ni mo fọwọ́ sí. Now, pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ nígboro ń sìn, wọ́n kò lè ń bí, wọ́n attack ọlọ́pàá ń bí, ẹ̀kíní kan ṣe ọlọ́pàá ń bí, ẹ̀wọ̀n nǹkan kan ṣe ọlọ́pàá ń bí, wọ́n attack ọlọ́pàá ń bí, wọ́n pọ̀ ọlọ́pàá ń bí. Èmi feel pé I could resign because gbogbo alárí everywhere ṣe le. Ṣé o mọ̀ pé I was never in support of this nígbà tó máa bẹ̀rẹ̀ náà? O persuade títí tí mo fi gbà ni, and èmi àti ẹnìkan náà lè lọ́wọ́ àwọn òbí wa. Èmi ò dẹ̀ ní sunkún, mi ò ní ṣọ̀fọ̀ lórí anybody, wọn ò dẹ̀ ní ṣọ̀fọ̀ lórí tèmi náà. So I feel the best thing now for you to do is just to resign. Resign kí n bẹ́ẹ̀ wáṣẹ́ pàtó bí a kò sí ẹ̀ka lè bẹ́ẹ̀ wá resign ká bẹ́ẹ̀ wáṣẹ́ gidi now.
Bọ̀dá mi, mo really appreciate gbogbo advice yín lórí iṣẹ́ mi, but right from time mo sọ fún yín kí n tó lọ gbaṣẹ́ yìí, èmi àti yín jọ jókòó àsọ̀rọ̀ lórí ẹ̀. Mo dẹ̀ sọ fún yín pé iṣẹ́ ọlọ́pàá tí mo yàn láàyò yìí, mo ní passion fún ni.
Bọ́ mi ò fọwọ́ sí.
Mo mọ̀, bọ̀dá mi, iṣẹ́ mi ayé mi ni, gbogbo ẹ̀mí mi ni. Ṣé rí gbogbo nǹkan tẹ́ ń ròyìn wípé wọ́n pọlọ́pàá ń bí lẹ́nu, wọ́n pọlọ́pàá, iṣẹ́ wa nǹkan tó takes, kò sí iṣẹ́ kan láyè tí ò ní wàhálà tiẹ̀, tí ò ní dààmú títí ẹ̀, but ẹ ààbò Ọlọ́run máa máa dájú lórí wa.
My dear, ṣorí nǹkan tèmi máa sọ ni pé ká ṣe sùúrù lórí ọ̀rọ̀ bọ̀dá Wálé. Ṣorí iṣẹ́ téèyàn bá ti ní passion fún, ẹ̀gbin ni o, anything téèyàn bá rí nínú èèyàn máa ń gbà mọ́ra just because of the passion that person has for the job.
Iṣẹ́ ọlọ́pàá.
Hey, my dear, ìwọ ló ń rò bẹ́ẹ̀. Iṣẹ́ ọlọ́pàá ta kúkú ń sọ yìí, bá ṣe ń sọ pé most of them wà corrupt, àṣírí àwọn tó jẹ́ pé wọ́n wà òkè tó dẹ̀ fi iṣẹ́ yìí tó jẹ́ pé wọ́n fi ń ṣe nǹkan gidi. Àṣírí àwọn tó jó lóòótọ́ nínú wọn, wọ́n pọ̀ dáadáa. My dear, jọ̀ọ́, àtìlẹ́yìn ẹ̀ náà ni wọ́n need. Bá mi tì wọ́n lẹ́yìn, ṣé you understand? And bọ̀dá Wálé, ṣe rí nǹkan tèmi máa sọ fún yín. Èyí náà ti mọ iṣẹ́ yìí, ẹ ti mọ̀ pé bí iṣẹ́ ayé náà ni, ààbò Ọlọ́run lẹ ní ìdíjú. Advice tèmi máa fún yín ni pé ṣe rí gbogbo ọ̀nà tẹ bá ní láti fi gbàdúrà, gbogbo eré tẹ̀yin náà bá lè sà, ẹ̀bẹ̀ Ọlọ́run, torí ṣe rí gbogbo nǹkan láyè, ààbò Ọlọ́run ní kókó. So èmi dẹ̀ mọ̀ pé ààbò Ọlọ́run á dájú lórí yín lágbára Ọlọ́run. My dear, jọ̀ọ́, ṣe sùúrù.
Ṣé rí, mo really appreciate yín. Ẹ̀yin náà lè máa bá mi bá bọ̀dá mi sọ̀rọ̀.
Gbogbo eré tó bá lè sá lórí mi, tábọ̀ náà fi dájú lórí mi. Iṣẹ́ mi nìkan tí mo ń sọ, mo dẹ̀ ní passion for it. Kí mi dẹ̀ sáré lórí iṣẹ́ tí mi fọwọ́ sí.
Bàbá ọkọ mi.
Hello, Sandra. How far? Eh. Okay, wọ́n má worry. Màmá bí màá ṣe ṣe, má worry. Ẹ kò sí wàhálà.
Àlọ́ kò lóhùn ó kígbe. Àṣà
Guys, movement!
Àṣà ìdá. Àlọ́ kò lóhùn ó kígbe. Àṣà ìdá. Iṣẹ́ mi ni. Iṣẹ́ mi ò, iṣẹ́ mi ni. Iṣẹ́. Ezura marore zuzunana. Ọ̀làjú iṣẹ́ wo ló yàn láàyò kan? Sọ fún mi, ṣé kò bá tọmọ lọ́mọ jẹ́ tàbí kó tún tẹ́ni ṣe ni? Ṣóhun níṣẹ́ ọ̀rẹ́. Ẹ̀wọ̀n dájú ọmọ tó bá ti
Wàhálà pọ̀ lélẹ̀ báyìí. Ṣáà dárọ̀ ní command yìí báyìí. Ṣé mi ò dárọ̀ lọ́wọ́ àwọn people yìí? So wọ́n tún serve wọn náà ní memo.
Mo ti rí memo o.
Látọ̀dọ̀ kọmíṣánná.
Mo ti rí o. Ọ̀rẹ́ mi. Ọ̀rọ̀ àbíkú àwọn guys fẹ́ sọ lógun dèké o. Mo rí memo o.
Ìwọ náà rí?
Mo rí o.
Ah, mo dáràn.
Ṣé kìí ṣe pé àwọn bíbí fẹ́ àlá ọkàn bọ́ṣọ Ọlọ́run wa? Ọlọ́run fún ọ̀tá láyé o.
Fẹ́ni tó bá gbà ní, tí a bá gbà fún wọn ni, with my number of years in service, àwọn idiot kan mélòó mélòó rú wọn.
Ọ̀rẹ́, how are we going to do about it? Mo ti ní káwọn guys mi kọ́ lọ sí uncompleted building kan tó ti ń operate lẹ́nu ijọ́ mẹ́ta yìí.
Láwọn hideout wọn.
Even still, wọn ò tí get àwọn people yìí.
Èmi náà ò dúró, mi ò dúró lásán. I'm leaving no stone unturned.
So what?
Ní ìjẹta ń sìn, I started with this. Kò gba wàhálà, kò gbariwo, a máa re-strategize ni. Àwọn gbọ́ngbọ́n kúkú, ó yẹ kí àwa náà tá a jẹ́ òbí wọn ká gbọ́ngbọ́n sísìn wọn ni.
Ọ̀rẹ́, tell me what and what are we going to do?
Thank you. Èmi ti pe meeting àwọn top notch shot ní community, àwọn vigilante ní what have you. Mo ti ní kí wọ́n pè wọ́n padà, mo fẹ́ bá wọn ní meeting. Mo dẹ̀ ti discuss pẹ̀lú wọn. Kódà mo tún ti ń ṣètò àwọn incentive kan fún wọn láti encourage wọn.
Really?
Èmi á gbá bá èmi á bẹ̀rẹ̀ sí ní gba information. Lanre, ìwọ ni kó gather àwọn boys ẹ. Let them know the implication of not catching these guys. Tí wọn bá ti rí wọn mú, èmi mà ti sọ fáwọn ti tèmi pé, look, gentlemen, if I go down, we go down together. Wọ́n dẹ̀ ti sọ́ ṣòkòtò wọn, ó ti lágbára.
I think that's what I will do. Formation ìlú náà máa lò báyìí o.
Yes, do that.
And láti bóyá ká dẹ̀ relate pẹ̀lú àwọn baálẹ̀ ìlú yẹn kí n sit wọn down. Má dẹ̀ fún wọn ní ultimatum.
Ìyẹn ni kò ṣe, èmi ti bẹ̀rẹ̀ yẹn already at the level of my community policing.
Ọ̀rẹ́.
Wo wá wo nǹkan. This is what we're going to do. A máa ṣe joint meeting.
Ah, uncle, mo ti sọ fún yín láti ilẹ̀, mo tún máa repeat ara mi. Mo ò wá ọkọ, mo ò ṣàgbé signboard síta pé mo single. Mo lẹ́ni tí mò ń fẹ́, mo ti sọ fún yín tẹ́lẹ̀, uncle, ẹ má bínú. Even if I have to date someone, kò ń ṣe irú ẹ̀yin báyìí pẹ̀lú iṣẹ́ tẹ̀ ń ṣe yẹn. I don't like it. People, ah, mo ò like iṣẹ́ tẹ̀ ń ṣe o. Ah, kólúwò nílé dùn tó nílé wùkọ́, màá ṣẹ̀yìn lásán, ẹ̀ máa ní pé lock her up, guard room ya. No, I give up.
Ṣẹ̀dẹ̀ wá rí iṣẹ́ wa tẹ́lẹ̀, gbogbo yín dẹ̀ máa ń condemn mi. Ọ̀rẹ́ aláìlú ni wá, à ń ṣọ̀tá ìlú, àná wa náà lóbìnrin nílé tí à ń tọ́jú àwọn ọ̀gá wa gbogbo ẹ̀ tó lè náà ṣe wò wípé ọmọ tó rẹwà báyìí kémi náà mú sọ́dọ̀ mi.
Ẹ wo, ẹ má bínú. Tẹ bá ní business tẹ fẹ́ gbé fún mi, I'm available. Tẹ bá rí ọmọ lọ́ndà mi, máa gbé fún yín tó bá like iṣẹ́ yín, tó bá like yín. Bọ́ èmi o, ah, mo lọ́kọ ńlé.
Mo mọ̀ wípé kò jẹ́ ń gbádùn báyìí lóbìnrin máa ń gbà fún. Àgọ́ èmi Adéwálé dè máa dẹ́dí ẹgbẹ̀yìn. Very sure of that.
Dálàgò tálà ẹ̀dìyẹ. Ẹ wo, uncle, ẹ má bínú. Mo ní àwọn client mo fẹ́ attend sí ní the other side.
Orí ẹ̀ ló ṣe ṣe mí lálejò.
Màá ní káwọn ọmọ wa bá yín ọ̀ṣẹ́ má tẹ̀lé mi.
Àwọn ọmọ.
Bẹ́ẹ̀ni, ṣé mi máa ń ṣe yín lálejò ní uncle?
Àwọn ọmọ.
Àbíkẹ́ tó ṣàwọn lálejò, ẹ̀yin ṣàlẹ̀ ń wáyàwó.
Nǹkan tó bá ṣe fún mi náà mo máa gbà.
Ẹ̀yin lẹ ṣà ń wáyàwó bí àkẹ́ṣàwá náà lálejò. Ẹ ṣé.
Hello, babe. Hello?
Wọ́n sá mọ́ ẹ lọ́wọ́ kẹ̀. Ọmọ àwọn guys yìí, wọ́n smart gan o.
Yeah.
Babe.
Ó ṣì wà lórí laptop mi.
Fẹ́ sáré dá àwọn client kan lóhùn.
Fẹ́ dá client lóhùn. Látàárọ̀ client wo ló ń dá lóhùn fún kíní jọ?
Babe, no.
Don't beg me anything. Mo sùn lọ, mo tún jí. Ó ṣì wà lórí laptop. Ṣé nǹkan tó invite mi wá ṣe ń lè ẹ̀ lélẹ̀? It's not fair now.
Oh. Mo ní kí n sáré dá àwọn clients kan lóhùn. Actually need some money to do something, so.
You need some money. Vivian, you need some money. Kí ló wá dé tó sọ fún mi?
Mo kàn feel pé kí n má di liability sí ẹ lọ́rùn.
Liability. You can never be a liability to me. Everything about you is pleasure to me.
I know, but still.
What do you mean, but still? Anything tó bá need kó máa sọ fún mi. Àbí ṣé o mọ iye tí mo máa ń spend lórí àwọn boys mi ni? Àwọn boys mi, they are living comfortable. Sorry, among all my boys, as a matter of fact, the youngest among all of them, account balance ẹ pé miscellaneous lásán mo máa read bí, let's just say 10 million kí n máa bùgà. Yeah, bó ṣe ń wo, what do you think? Okay, kí n wá gbé ẹ débẹ̀. Ṣòro àwọn boys mi, none of them, apartment tí mo gbà fún wọn, none of them is living in an apartment less than 3.2 million naira. Right. So kí ni problem tó ní tó lè sọ fún mi?
Ṣé èmi náà wá kiri inú ayé ni? Ṣé you know how much I dey spend for club ni?
Hello.
Èmi náà flex now, babe. At least, èmi gan ná two point something.
You don't mean it. Ló ń tẹ laptop lóru.
Client mi fuck up ni.
Client àkúṣe ló ní. But come to think of it, for real, tírú àwa báyìí tá a bá wá sí club, ṣọmọ yẹn tá a máa ń ná ni. Gbogbo ọtí tó máa ń gbé wá fún wa, dorí mi lọ fi ń gbé wá, wíìn wíìn bóyá ń tanná àwọn sexy girls, wọ́n máa wọ skin. Mi ò wò wọ́n o, ọkọ̀ máa gbọ́ sí sórí bíi casket, wọ́n á gbé sí tébù wa, dorí mi lọ́ máa fi wá, dorí sọnù lọ́ máa fi lọ. Kò ṣerú client mi ti yín àwọn akúṣẹ̀.
Client eléyìí kọ́ fuck up ní stop jọ.
Ọ̀yá bá bínú bá akúṣẹ̀ làwọn client yẹn. But for real, sorry, anything tó bá need, béèrè lọ́wọ́ mi. Okay, yeah, wá ṣe fún
I miss me as a liability.
Liability. With all pleasure ni màá fi solve ẹ̀, ìwọ kọ́ béèrè, and that's it. Mm?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé agent mi ti ń disturb mi. Mo dẹ̀ ní láti sanwó yẹn kí oṣù yìí tó parí.
Okay, agent ẹ̀ ń disturb ẹ fún kíni exactly? Òun náà fẹ́.
Owó ilé.
Oh, owó ilé. Okay. Well, Vivian, come to think of it, ó tiẹ̀ ti pẹ́ tí mo ti ń rò. Instead tó fi ń retain ibi because nígbà míì gan tí bá jí láàárọ̀, tí bá sọ pé kì í tiẹ̀ stretch díẹ̀ kí n tó mọ̀.
Baby, no.
No, kí n tó mọ̀, ọwọ́ mi ti kán sí lórí.
Stop now.
What is the truth now? Mi ó tiẹ̀ ọjọ́ kan wà mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ bóyá vulcanizer ló bẹ́ẹ̀ set up ibi àbí bricklayer ló bẹ́ẹ̀ kán bẹ́ẹ̀dì yìí.
Will you just stop this? Ṣé mo ayé tí mo gba bíbá ìṣá?
Mélòó? 2.5 àbí 2.3. Nígbà míì náà, nígbà míì wọ́n máa ń fún yín last price àgàgà yín tẹ́ bá pupa báyìí.
1.8 ni mo gba bíbá yìí.
One point what?
Eight.
Pé girlfriend mi ò ń gbé ní apartment 1.8.
No, now, come on, insult nìyẹn. Okay, Vivian, Vivian, why don't you just kó gbogbo ẹrù ẹ kó máa bọ̀ wá sọ́dọ̀ mi now? Eh? I have a mansion. Kó ẹrù ẹ wá máa gbé ní mansion. Let me treat you like a princess that you are. Come live with your prince.
As your lordship pleases.
As my lordship pleases.
Babe, mo wá ń bí báyìí. O tún ronú ọmọ mi. Uh-uh.
Èmi. Sorry, bó ṣe ń wò mí, the only thought that's on my mind is Vivian overdose.
Babe, I'm all yours.
You are all mine. For real.
Àbúrò. Àbúrò mi. Má. Ṣé mo ní láti bẹ̀rẹ̀ sọ̀rọ̀ fún mi? Lọ́rọ̀ ọlọ́kùnrin dé, ó ní láti ṣe sùúrù o. Ẹ̀yin ní láti máa manage ọkùnrin ni, marriage is manage. Igi yóò da ọyọ́ dànù, tọ̀hún ò da ọyọ́ dànù. Igi wo gangan ló mọ̀ tó fẹ́ sóúnjẹ yẹn jiná?
Sister, láàrin mi àti yín, ó yẹ kẹ́ mọ̀ pé mi náà ò ṣọmọ bẹ́ẹ̀. Ẹ mọ̀ bí mo ṣe fẹ́ marry, tí mo ṣe fẹ́ settle down. But Owólabí is not making things easy for me. Ó ń jẹ́ káyé, ó ti fi ilé ayé sùn mí, ó ní mí lára. Mo kàn fẹ́ kẹ́ wá rí fíìmù Owólabí fún few seconds, kẹ́ wá rí nǹkan tí mi ń sọ. Tẹ́ bá rí ẹ̀yin fún ayé lẹ máa ní pé ọmọ bíyà kó kókó ń bíbà àbí kó lọ wá ẹlòmíì. Bọ́bọ́ yìí ń ṣe ẹran rírọ̀. Tó bá pè mí sí, màá ní pè mí fídíò anírọ̀ o. Kí máa bọ̀ ń lé, òun fẹ́ jẹun o, kò níṣẹ́ kò lábọ̀ báyìí. Ibi tí mo fi sí láàárọ̀ náà mo ti máa bá. Èmi máa ṣe wàhálà. Tá a tún wá kí mi wọ́n lẹ̀, tá a tún wá máa nà mí. I can't cope. Sister, I'm tired. No, mo, mo, ah.
Àjù méjì lọ lọ́wọ́ ìyá wa. You need to settle down. Ṣé ọ̀rọ̀ tí àwọn èèyàn bá ń sọ káàkiri, ó máa ń rìn ju ẹsẹ̀ lọ o.
Sister, ṣó dìgbà tó bá ní àbúrò yìí ti kú sínú ilé, wọ́n ti nà pa, kẹ́ wá gbòkú ẹ̀? Ẹ wo, ẹ máa dúrà ní kẹ́ máa fi ràn mí lọ́wọ́ pé kọ́ lọ́wọ́ pèsè ọkùnrin ọkọ tèmi fún mi tó máa mọ iyì mi, tó máa appreciate mi. Ẹ wo, sister, for Owólabí, I can't do it.
Kọ́lá.
Sir.
Láì sàtúnwé asán, gbogbo yín pátá lẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìlú lọ́wọ́ yìí.
Bẹ́ẹ̀ni, sir.
Particularly you as the head of the squad. Bí àwọn hoodlums yìí wọ́n ṣe ń terrorize àwọn èèyàn tí wọ́n jẹ́ káwọn èèyàn fẹ́ dọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀ tí wọ́n kàn ń pa àwọn èèyàn lẹ́kúnjayé lásán. A dẹ̀ lè blame àwọn ará ìlú tí wọ́n fi pé bóyá wa ọlọ́pàá àṣetó nígbà tí àwọn tí wọ́n jẹ́ káwọn people yìí kan fẹ̀dọ̀ lórí òróró wọn sí ní robbery lẹ́ni robbery, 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 so much killing. Ẹ wọ́n ṣe ní sọ pé àṣìṣe in spite of everything táwa fi power ń ṣe. Wo Kọ́lá, ó lè má yé o. Do you know what?
No, sir.
Instruction ti wá láti òkè ń sìn pé within just a month a gbọ́dọ̀ mú àwọn gidi gan kú, àwọn ọlọ́ṣà yìí, ọwọ́ wa gbọ́dọ̀ tẹ̀ wọ́n. Ẹ dẹ̀ wá wò, ṣé ẹ̀yin tẹ̀ tí ọmọ ọjọ́ tẹ̀ ti wà lẹ́nu àwọn kìnní kan ní kìnní kan ló ṣẹlẹ̀ láàfin, ẹ̀mọ ọjọ́ tẹ̀ ti wà lẹ́nu wọn ká tó ṣe wàá tún kó sí tó lóṣù kan dé yìí.
Sir, I really ṣiṣẹ́, sir.
Ẹ̀ ń ṣiṣẹ́?
Bẹ́ẹ̀ ni, sir. Adìẹ ńlá gùn, ìyá rẹ̀ ni ò jẹ́ ká mọ̀, sir. We put in effort in all those things, but àwọn boys yẹn, wọ́n máa ń smart jù wá lọ, but I've strategized with two of my colleagues.
Let me ask you one question.
Sir.
Do you know this city is becoming so hot on me?
I understand, sir.
Tí wọ́n bá gbé mi kúrò níbí báyìí tàbí ìjọba gbaṣọ lọ́rùn mi, how will you feel?
I won't feel okay, sir. I won't feel better, sir.
You won't feel okay.
Bẹ́ẹ̀ni, sir.
And that is the reason you've got to give me results. Kola, give me results. Your best is still not good enough. It is not good enough. Give me results. Enough of this story. Má fún mi ní story now. Wo, mo ti máa ń kìlọ̀ fún yín o. Mo máa ń kìlọ̀ fún yín o. If for whatever reason I go down, we are going down together. Tẹ́ bá dẹ̀ ṣe dáadáa, tẹ́ bá mú àwọn people yìí, tẹ́ fà wọ́n lé mi lọ́wọ́, promotion wà fún yín now. Ṣé o fẹ́ promotion ni?
Mo fẹ́ promotion, sir.
O fẹ́ promotion?
Bẹ́ẹ̀ni, sir.
Then work for it.
I'll do it, sir.
Work for it.
I'll do it, sir.
Ah, àbẹ̀wò ló ṣe èwo ni story, èwo ni story yà?
And we are trying, we are doing our best. What nonsense best is that? Results ni mo fẹ́. Mi ò fẹ́ story.
Yes.
I want results.
Yes, sir. Permission to follow, sir.
At your own risk, call Soji for me. Ah, àdìkẹ́ mú result wá ẹ strategize for how long gẹ́gẹ́ bá fi strategize? Ẹ wo, tí n bá tí anything bá ṣẹlẹ̀ sí mi, mo kú ti máa ń sọ fún yín, mo máa ń sọ fún yín parade. If I have to come down, we come down together. Ẹ yà gbàdúrà kí n má kó bí ni o, ẹ gbàdúrà ẹ ní o.
Ah, ẹ jọ̀ọ́. Ah, yeah. Ah, ah, mọ́tí mi. Ah, ah.
Ọ̀gbẹ́ni.
Ma.
Àwa làlejò ọ̀ràn tó máa ń dé bá onílé lójijì àti wá bá ẹ lálejò báyìí.
Àlejò ọ̀rẹ́, dákun jọ̀ọ́ jọ̀ọ́ lọ́wọ́. Kí ni nǹkan tẹ́ fẹ́?
Ó gbogbo nǹkan tó bá ti bí ẹ máa fún ọ ní ánsà bó ṣe yẹ. Tó bá lọ parọ́ pẹ́rẹ́ ṣe ti rí nǹkan tí mú dání, máa fọ́ orí ẹ dànù.
Ọ̀rẹ́, kú lé o. Bó o ní?
Mi wà ókè, mo wà ókè, mo wà ókè.
Orúkọ mi ni Akíndélé Badmus.
Yé!
AKA No Mercy.
Mo dára o, No Mercy. Ah!
Irọ́, má bẹ̀rù. Hmm? Ṣe báyìí. Good boy. Hmm? Kò need kó bẹ̀rù. Torí èmi gangan ni ẹ̀rù tó ń ba onílé àti àlejò.
Mo ti gbọ́. Ẹ jọ̀ọ́, kí ni mo lè ṣe fún yín? Nǹkan tí bá ti fẹ́ máa ṣe.
Good question. Mo gbọ́ pé owó kan wọnú àkáǹtì ẹ ní last week Friday. Láti ìgbà yẹn títí dìsìn, owó yẹn ṣì wà ní àkáǹtì ẹ. Owó yẹn la wá fún.
Ah, tòótọ́ ni, ẹ ò parọ́. Ẹ ò parọ́ rárá, tòótọ́ ni gbogbo owó. Bẹ́ẹ̀ bí mo ṣe gba owó yẹn, nǹkan tó ń jẹ mí níyà ni mo sáré lọ fowó yẹn ṣe. Because mọ́tò tí mò ń lò tẹ́lẹ̀, mọ́tò yẹn ò wá òkè mọ́, kò bá gbà mú mọ́. Mo wá wò pé mo ṣe gbowó yẹn, mo lọ sọ́dọ̀ Báyọ̀ tó ń ta mọ́tò. Mo parọ́, mo gbọ́dọ̀ parọ́ fún yín. Bí mo ṣe gba owó yẹn báyìí straight, ẹ wò, tí bá wo ìta yẹn, mo ṣe ra mọ́tò tuntun ní Lexus E350 08 ni mo ṣe rẹ́.
Hmm. Hmm? Hmm. Ṣo mọ reason tí wọ́n fi ń pè mí ní No Mercy? Hmm.
Mo mọ̀, mo mọ̀ sáà. Ẹ ṣe, wọ́n nílé kílé tẹ́ bá ti wọ̀ báyìí, tẹ́ ẹ bèrè owó lọ́wọ́ wọn, tí wọn ò rí owó yẹn fún yín, ẹ máa mú ọ̀bẹ, ẹ máa fi kọ No Mercy sí wọn ní àyà. Mo mọ̀, ẹ dákun, mo ò lè parọ́ fún yín.
Good. Oh, you're current. Oh, current gan. So, do you want me to do that to you?
No, sir, mi fẹ́. Ẹ wo, mo kì í sọmọ kékeré nínú ayé. Mo kéré nínú ayé. Ṣe rí, kò sówó yẹn lọ́wọ́ mi ni. Tó yẹn máa bẹ lọ́wọ́ mi lè parọ́ fún yín. What? Kí ni yẹn sir? Ah! Ah!
Left hand.
Left.
Hand.
Left. Ẹ wo, ẹ jọ̀ọ́, mo lè parọ́ fún yín. Ṣe rí bẹ́ẹ̀ ṣe ń wò mí, skin mi yẹn fẹ́ lẹ́jú kẹ́ ṣe. Mo fi ṣeré, ẹ wo, mo lè parọ́ fún yín. Ẹlẹ́dàá, ah, ẹlẹ́dàá yín tó tó tọ́, ẹ wo, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mi lè parọ́. Mọ́tò yẹn ló wà níta yẹn. Ẹ 08 ni, 08 ni.
Yes. Kí mọ́tò yẹn dà?
Ah, ó wà ní abá. Ẹ wo, kí yẹn gbogbo nílé. Ẹ wo, ẹ̀ẹ̀mejì ni mo ti wa mọ́tò yẹn, ẹ wo, onílé, ẹ rí kí ẹ ṣì wà òkè. Mọ́mí ti gbọ́. Ẹ jọ̀ọ́, ẹ má pa mí. Ẹ jọ̀ọ́, ẹ má pa mí. Ẹ jọ̀ọ́, àwọn kì í ra mọ́tò, má ra mọ́tò yìí ó kí n wọ́n wálé kí n.
Hello.
Hello, what's up?
Ṣé cash wà?
Like how much are we talking about?
EX3 5008 Lexus car 4.1.
Oh, okay, sha. No problem.
Sealed.
Ẹ wo, wọ́n gẹ̀ẹ́tẹ̀ 4.1 náà ni wọ́n gẹ̀ẹ́tẹ̀, wọ́n gẹ̀ẹ́tẹ̀ gan.
Document mọ́tò yẹn dà?
Òun náà nílò ẹ̀ document ẹ̀ lélẹ̀, document ẹ̀ check ẹ̀, mo ò tí ì gbé wọlé mẹ́wòó títà.
Asáré kakùn màsáré lásán bí òun lé nǹkan nǹkan ń lè. Ó di gbàgede, ó di gbàgede, ó di gbàgede. Iṣẹ́ mi ni, owó mi ni, iṣẹ́ mi ni, ó di gbàgede. Iṣẹ́ mi ni, owó mi ni, iṣẹ́ mi ni, ó di gbàgede. Gbàgbà dẹkùn kedere bẹ́ẹ̀ wò. Ha! Hey! Gbangba dẹkùn kedere bẹ́ẹ̀ wò. Ó di gbàgede òye iṣẹ́ mi ni. Àlọ́ kò lóhùn ó kígbe. Àṣà ìdá. Àṣà ìdá. Àlọ́ kò lóhùn ó kígbe. Àṣà ìdá. Iṣẹ́ mi ni. Iṣẹ́ mi ò. Iṣẹ́ mi ni. Iṣẹ́. Ezura marore. Zuzuzurana. Iṣẹ́ wo ló yàn láàyò kan? Sọ fún mi, ṣé kò bá tọmọ lọ́mọ jẹ́ tàbí kó tún tẹ́ni ṣe ni? Ṣóhun níṣẹ́ ọ̀rẹ́.
Wálé. Wálé. So tí bá disturb ẹ kí mo kò lọ múyàn wálé, kò lọ múyàn wálé. So nírú ọmọ tó dúdú tó rẹwà, ìwọ bó ṣe ń shine, ó ní níbi kò dẹ̀ fi ń pamọ́ fún wa. Ṣọmọ yóò ṣe rí mọ́yàn ní ṣe kò ṣe fẹ́ ni? Baby, o rí o rọmọ ìbóye fine ní bóyá jẹ́ ó kò dàbí darker version of you.
In fact, my dear, mo notice nǹkan kan. Why tó fi jẹ́ pé gbogbo yín nínú family yín ẹ like nǹkan tó bá kún níwájú tó kún lẹ́yìn?
Torí ọmọ ńlá ni wá, a gbọ́dọ̀ ṣe nǹkan ńlá.
Ọmọ ọkọ mi aṣàbójú lọ sọ́jà.
Bọ̀dá mi, ṣe mọ̀ pé gbogbo ìgbésẹ̀ yín báyìí ni mò ń tẹ̀lé bẹ́ẹ̀ ṣe ń gbé báyìí. Olóyè kí mi náà máa ṣe kí n kí n máa fọ́ ni. Ẹ jẹ́ mọ̀ pé Ọlọ́run ló ṣe kọ́ fún mi.
Ó tiẹ̀ tó eléyìí rè ó tó eléyìí dáadáa. Kí ló dé tí wọn ló wàá disturb ẹ látọjọ́ pé tí ẹ mú mi lọ sọ́dọ̀ àwọn èèyàn ẹ tí ó fẹ́ kó máa gbé ẹ pamọ́ ni?
Kò ń ṣẹjọ́ mi sà, mo ti sọ fún kó mú mi wá, ó máa fi èní dọ́là fọ̀lá dọ̀tún là, àbí my dear?
Ó tiẹ̀ ti da sórí yìí tó ti wálé, èmi láìkẹ́ mo dẹ̀ ti fọwọ́ gbà ẹ̀. Tèmi dẹ̀ ṣe fọwọ́ gbà ẹ̀, kò sẹ́lòmíì tó tún lè change ẹ̀ mọ́. Títí ẹni pé tó bá ti délé ń sìn, sọ fún mọ́mí àti dáàdì kọ́ ètè fún wa ń dé tàbí baby.
Ah, èmi ò lè wait láti mú aṣọ ẹbí o.
A lè wait o.
Ẹ dàá máa wò, kò ń ṣe pé èmi náà like obìnrin bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin náà mọ̀ pé mo like obìnrin. But iṣẹ́ ọlọ́pàá tí mo gbà ẹ̀ kò gbà kí n máa bọ́ sórí ilé, bọ́ sórí tọ̀hún. Ṣé you understand? But ìgbà tẹ́tí kan pa fún mi pé okay o, ẹ fẹ́ rí ìyàwó mi, mo dẹ̀ wò pé it's the right time pé kó wá yọjú sí yín.
Inú mi dùn pé o disappoint me. And mo dẹ̀ hope pé ìwọ náà ó ṣe ìròyìn yẹn gẹ́lẹ́ bẹ́ẹ̀ ló ṣe jẹ́.
Má disappoint wa o. Má disappoint wa o. Ilé wa, ọmọ gidi ni wa, a máa ń tọ́jú ìyàwó, a máa ń tọ́jú ìyàwó.
Ṣé ṣàtìrẹ́ mi náà báyìí?
A máa ń tọ́jú ìyàwó.
Ẹ̀rí mi tó jú mi kún.
Sórí bó ṣe wà yẹn, má rò pé ó ga o. Bó ṣe ga yẹn, mo sì máa ń nà. Tó bá ṣe anything fún ẹ, àbó orí pẹ̀lú àwọn ọmọ tuntun yẹn, èmi ò ń yàlè ojú kan làdá mi ní ìyàwó mi ní kan náà lágbà tí mo ti fẹ́. Tó bá rí pẹ̀lú anybody, just tell me. Tí bá ṣe ń fún gbàjú ni màá ṣe máa fún blow, ni màá ṣe máa yẹ gbà. I can beat him on your behalf.
Ọ̀dà mi, ẹ má gbàgbé pé ọ́fíìsà ni mí o.
Ṣé tí bá mi ò fẹ́ arrest ẹ̀gbọ́n ẹ̀? Kò ṣáà lè arrest mi.
Well, àfihàn ṣá.
Wo baby mi, tó bá ṣáà ti ṣẹ̀, gba nọ́mbà mi lọ́wọ́ ẹ̀. Tí ò bá fún ẹ ṣe bó mọ nọ́bí, wá bá mi. Màá bẹ deal pẹ̀lú ẹ. Ẹja, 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 ẹja wine, ẹja wine.
Má ṣèyọnu ń tẹ nílé títí wa, àwa máa ń tọ́jú obìnrin rẹ̀. Ó ṣáà rà àwọn ìyáálé ẹ̀ tí bọ̀dá mi ń tọ́jú wọn, bọ̀dá àwọn náà ń tọ́jú bọ̀dá mi.
Èmi ò ṣá lè wait ṣá ká máa ṣe bí.
Of course, of course. Ìyẹn ni kó délé kó ètè bá a sọ fún kíákíá.
Bọ̀dá mi, tí mo ṣe ń ṣe, mo mọ̀ pé inú yín ń dùn.
Kí ló dé?
Oh, mo ti dance to your tune.
Ẹ nà of course.
Ṣé in Jesus' name. Oh yeah, let's toast.
Feel free o, feel free, feel free.
Ẹ ṣe, mo dúpẹ́ DPO. In fact, tí wọ́n bá gbọ́ ẹsìn nínú mi, á lọ straight ni.
Alhaji.
Ah, bàbá, tí wọ́n bá ní kí n máa ṣe àdúrà, pé mo fẹ́ bẹ̀rẹ̀ láti máa ṣe àdúrà, kó ló má jẹ́ kí n ṣe pé mi.
Ah, ẹ pé yín ni ò dá.
Ọlọ́run máa pa àlọ́ àtàbọ̀ yín mọ́.
Àmín o. Ẹ wo, èmi náà dúpẹ́ gidigidi gan torí mi lọ́pẹ́ tọ́ sí. Mo really appreciate you gan. Thank you so much.
Madam, tá a bá ṣe iṣẹ́ wa ìbálòyẹ kẹ́ máa dúpẹ́ mọ́. Iṣẹ́ ọlọ́pàá lọ́lọ́pàá ń ṣe. Ẹ níbi kí ọkàn tí ń balẹ̀, ibẹ̀ náà ní gbéga tiwa náà wà. Iṣẹ́ tá a dẹ̀ yàn láàyò ni a gbọ́dọ̀ ṣe taratara tẹ̀mítẹ̀mí.
Ẹ̀yin lè mọ̀ bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpàá mi ò mọ orúkọ yẹn. Wọn ò ní ṣiṣẹ́ ẹ̀, wọ́n á wò pé iṣẹ́ ìjọba ni wọn ò ní ṣe bíi tara wọn. Ah, ẹ try.
Àwa dúpẹ́ lọ́wọ́ ìjọba pé police reformation ti wáyé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kan dá yẹn, ìjọba ti ń yọ ẹsẹ̀ wọn kúrò nínú. Ẹ wá wo ṣé ọwọ́ àwọn community yìí ni ẹ̀yin ará ìlú máa ń ròyìn pé àwọn ọlọ́pàá àlùjọ̀nù ni wá, ṣe ni a ní ojú tó yípo orí wa báyìí pé gbogbo nǹkan pátá la gbọ́dọ̀ rí bí arínúròde. Kò dẹ̀ possible bẹ́ẹ̀, ẹlẹ́ran ara bíi tiyín náà ni wá. Information tí a bá gbọ́, nǹkan tá a bá fojú rí tàbí sí nǹkan bá ní opportunity láti wà, òun náà la fẹ́ ṣiṣẹ́ lé lórí. Ah, ṣùgbọ́n àwọn community wọ́n ṣe bẹ̀bẹ̀, wọ́n try, wọ́n fún wa ní the required logistic information. Ńgbà tí a tún wà lójú ogun pẹ̀lú àwọn people yìí, wọ́n tún jáde. So brave set of people, àwọn youth wọ́n tún jáde, àwọn vigilante and everything. Ìyẹn ló mú success tí a rí ìwà o. Tó bá jẹ́ àwọn community tó kù náà lè máa ṣe báyìí, ìbánijàndùkú máa mọ láàrin ìlú.
Ẹ wo, kẹ̀dẹ̀ máa wò ó bí Aláàjì ṣe wà, wọn ò kí ń lọ sí meeting. Even tó bá dé parí oṣù tó yẹ kán lọ sí meeting, tí wọ́n bá ní kán san 100,000 ní community, Aláàjì ready láti filẹ̀ without going to the meeting. Tí ó dẹ̀ kó rí bẹ́ẹ̀, mo dẹ̀ mọ̀ pé lè máa kọ́ yín lẹ́kọ̀ọ́ sí.
Ó ti kọ́ mi lẹ́kọ̀ọ́. Tí wọ́n bá pe meeting ní 3, máa lọ bẹ́ẹ̀ sí. Tí kò bá sọ pọ́lọpọ́ ọ, ìyẹn túmọ̀ sí pé mi ì ní rí mọ́tò mi mọ́ náà.
Àti ẹ̀ ti dúpẹ́, Alhaji, amọ̀pẹ́ busy lóòótọ́, ẹ̀yin náà máa wáyé lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Máa wáyé báyìí. Máa wáyé, kódà kó fi mí sínú executive.
Ẹ wá ẹ gbogbo àwọn items yìí, kọ́kọ́rọ́ mọ́tò yín àtàwọn other items tó wà nínú mọ́tò, gbogbo ẹ̀ ti wà ní ọ̀dọ̀ ẹ̀. Kí ni mo ti ń sọ? Ẹ jẹ́ kó ẹ kán kókó kó wá fún yín lẹ́ẹ̀kan náà.
Ẹ jẹ́ kókó wà. Mi mọ̀ pé màá tún wọnú mọ́tò yẹn, ẹ̀ẹ̀mejì ni mo ti wà rí. Ẹ ṣé mo bá tún wọ bẹ̀?
Èmi náà rí pé tuntun ni.
Tuntun ni.
Ẹ̀mí tó ra náà ló máa lò.
Àbí Ọlọ́run tó jí.
Ọ́fíìsà! Ọ́fíìsà!
Jọ káàdì ọ̀gbọ́dọ̀ sọ̀rọ̀ mo mọ̀ pé information tó wà náà wà very important sí wa. Then document yẹn, try láti bá mi print ẹ̀, kò ṣe necessary things lórí lórí.
Tí mi kan bá ti relax díẹ̀ náà lẹ́yìn sìn yẹn, máa jáde kí n lè lọ wò bóyá máa ti máa ṣiṣẹ́ lé lórí iṣẹ́. Tẹ́mi náà bá dẹ̀ get any information, máa update.
Anyways, mo ní láti tètè lọ. Màá update ẹ.
No mercy, baba. That man kankan, I'm talking about that man tó challenge wa authority wa tó ní kí la fẹ́ ṣe.
Tó ní kí ni àwa yìí, kí la lè ṣe fún un? Ó wá fi àwọn ọlọ́pàá, àwọn ọjọ́, ó fi threat wa. Ṣe gbàgbé wípé ẹsẹ̀ la fi wọnú bí àfi mọ́tò kalẹ̀ ni? Now, no mercy, we need to go there today. I need that challenge man yẹn to the core.
Well, màá suggest wípé ká fi man yẹn sílẹ̀ because lẹ́yìn mọ́tò yẹn, man yẹn ò ní any other thing. So to me, mission yẹn pointless.
No mercy. Number one, wetin dey do you now? Number one, why you dey talk like this? Oga, you know when you met me, me I be devil boy, me I no be Jesus boy. Me I no be Jesus boy, Baba. Me I no care about wetin he get. Ah. Ṣé kò máa rẹ́rìn ni àbí kò máa sunkún? I no like him property o. Na the blood very very interesting to me. Shey you get? Abeg, abeg, no change your mind, I beg you.
Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Urhobo people talk say when a man notice say him hand dirty, he go leave the hand, use him tongue take pound him teeth. Tẹ́ bá insist pé ẹ fẹ́ go on pẹ̀lú mission yìí, me, number one, máa jókòó sílé, ẹ̀yin lè lọ. Kẹ́ mú situation report wá fún mi.
Number one, you need to go there.
Security observation. Mo notice pé ó dà pé number one bínú. Àwọn Yorùbá dẹ̀ bọ̀, wọ́n ní pé ibi tó bá pè lórí, wọn kì í fi bẹ́ẹ̀ tẹ̀lé. Number one, ṣé ká lọ àbí ká má lọ?
Báwo ni mo ṣe máa bínú? Ṣé gbogbo ìgbà ni mo máa ń tẹ̀lé yín lọ sí mission ni? No! Na when heavy rain fall, na im dem dey use umbrella. Mi ò bínú. Ẹ̀yin ẹ lọ, mo wà níbí.
Number one, we need to go there.
Number one, your prayer matters.
Àlọ́ kún lóhùn ó kígbe. Àṣà ìdá. Àṣà ìdá. Àlọ́ kún lóhùn ó kígbe. Àṣà ìdá. Iṣẹ́ mi ni. Iṣẹ́ mi ò. Iṣẹ́ mi ni. Iṣẹ́. Iṣẹ́ wo ló yàn láàyò kan? Sọ fún mi, ṣé kò bá tọmọ lọ́mọ jẹ́ tàbí kó tún tẹ́ni ṣe ni?
Hello?
Ṣóun níṣẹ́.
Mo wà okay, wọ́n kọ́.
Ẹ̀wọ̀n dájú ọmọ tó
Ẹ mo fẹ́ bèrè ìgbà tó ń jáde ni.
Tó bá wọlé o.
Mo fẹ́ wá sọ́dọ̀ ẹni but. Okay dear.
Máa pọmọ lẹ́kún jáyé kò máa dá. Èso kò dá, kò dá, kò sàn, kò sàn, kò dá, rárá kò sàn.
Lọ́nà wò, mo bẹ ṣíṣí lẹ́kùn sílẹ̀. Kéèyàn dẹ́ gbàgbé document tí mo mú lọ síbi kan.
Ikú àgbàyà la jẹ́ fún. Yẹ àbọ̀ yẹ ọmọ yẹn ni. Yẹ.
Come here, bastard.
Down.
Àwọn
Ọ̀gbẹ́ni.
Yẹ wọ́n lọ fi mọ tírẹ́tì. Mi máa lọ sẹ́yìn pa ẹ̀.
Over smartness na im dey worry you.
Ó sì lọ di jẹ́wọ́ ẹ̀kọ́ ní sọ́ni mọ́tò fún ayé rẹ̀ bàjẹ́.
Yes.
Stop there! Stop there! Stop there! Go, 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 go.
Madam, madam, ẹyẹ. Dìde, dìde,
Wọ́n síwájú ẹ̀.
Ọ̀gá yóò fọlọ́. Farabalẹ̀, farabalẹ̀.
Àwọn lọ fọlọ́pàá ṣẹ́ ti bá pa ẹ̀.
Ọlọ́pàá lọ ṣe bí lọ́pọ̀ ọ̀tá yìí. Bàbá,
Stop there! Tó bá move, màá fi mọ fọ́ orí ẹ̀ dànù.
Waiter club.
Move him!
Waiter.
Shut up! Move it now! Bá try nonsense kankan, màá fi mọ fọ́ orí ẹ̀.
Mami, dami. Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe. Wọ́.
Move it.
Pick that weapon and slow down.
Má ṣe nonsense.
Asáré kakùn asáré lásán bí òun nǹkan kan ní. Ó di gbàgede.
Move it. Ọ̀yọ́ ni o. Move. Nílẹ̀ yìí.
Ó di gbàgede.
Màá fi bọ̀ fọ́ ẹsẹ̀ yìí. Ẹ kí ni mo rà nígbà yín? Kí ni mo ṣe fún yín gangan? Wọ́n ẹ̀tẹ́ ìdójú lé mi, wọ́n ẹ̀tẹ́ ìdójú lé mi. Ṣé mi nìkan mo lówó ni? Ṣé mi nìkan mo lówó? Ẹ wo, ẹ̀yin ọlọ́pàá, ẹ ṣiṣẹ́ yìí. Ẹ pa wọ́n, ẹ pa wọ́n. Ayé máa mọ̀ yín pé wọ́n ti threaten mi jù. Ẹ kí ló dé, kí ni mo ṣe? Ṣé mo ṣe pọ̀
Ó di gbàgede iṣẹ́ mi ni.
Ẹ ṣe gan.
Baby.
Okay. So, mo tiẹ̀ ń rò bóyá ká jáde, right?
Today it's a
No, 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 yes, lele, torí ní sùúrù. Okay, joint tí mo fẹ́ ká lọ, wà love ẹ̀. Orúkọ joint yẹn ní Finger Licking.
Okay, but Èmi mo ti make up mind mi pé mo fẹ́ bá ẹ ṣeré throughout lẹ́nu.
But what? Ó fẹ́ bá mi ṣeré. Ó fẹ́ bá mi ṣeré.
Stop it!
Sáré lásán.
Don't make any move.
Bí òun lè nǹkan kan ní.
Don't try anything stupid there.
Vivian, what? Vivian, what exactly is going on?
Ó yà ẹ́ lẹ́nu, iṣẹ́ mi ni mò ń ṣe.
Iṣẹ́.
Yes, sir.
Lẹ́yìn tí mo ti dàrú sọ́tún dàrú sósì, yes, week long of consideration, mo wá wò wípé iṣẹ́ Akíndélé Badmus. Vivian?
Sir.
Sandra?
Sir.
Iṣẹ́ Akíndélé Badmus, ẹ̀yin méjèèjì lè máa ṣe. Yes, only reason o, I have two major considerations for my decision. Àkọ́kọ́ nínú ẹ̀, yes, mo ti wo professional pedigree yín. Yes, I looked into your qualification and everything. Yes. Ó really take èmi náà ní time. One, láti study nature case yìí, àwọn people yìí, particularly around that boy we're talking about. Then two, àwọn tá à ń sọ̀rọ̀ nípa yìí gangan náà fúnra wọn, just any man in uniform cannot work on them torí wọ́n smart. Now take this. Ẹ máa study file yẹn dáadáa. You take your time. Every information they need, ó ti wà níbẹ̀. And if you need any assistance, don't hesitate to come to me.
Anytime ẹ rí mi, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ọmọ jákujáku tó ń fún wa ní problem yìí àtàwọn gang ẹ̀. So ẹ free láti wá bá mi anytime, and you can report directly to me. Do you get that?
Yes, sir.
Report to me directly over this case. Do you think you can't do it?
We can.
I trust you. I know you can do it. Yeah, you can go.
Yes, sir.
All right.
Hello, Sandra.
Hello, Vivian.
Mo wà, kí ló ń ṣẹlẹ̀?
Yeah, Vivian, níbo lo wà?
Mo wà nílé.
Àwọn guys yẹn ti wá ẹ wá o.
Ẹ̀ẹ́, kí ló ní kó ṣẹlẹ̀?
Even wọ́n béèrè bí mo ń gbé lọ́nà ìbọn, mo sọ pé mi ò mọ̀ bẹ̀.
Àmọ́ mo jẹ́ kó yé wọn pé òun bọ̀ wá gbà nǹkan kan lọ́wọ́ mi lálẹ́ yìí.
Ẹ̀ẹ́, ok, má worry, mo mọ nǹkan tí màá ṣe.
Ok, so tó bá tí ń bọ̀ kó wọn bó ṣe máa ṣe nínú.
Alright, tó ṣe.
You know those guys are very dangerous. Ẹ̀hẹ́n, nǹkan tí mo kàn ní kí n sọ fún ẹ ní pé tó bá dé, kó mọ bó ṣe máa ṣe rẹ̀.
Ah, baba.
I'm sorry.
Number one, me I don tell you this thing, tey tey say I dey suspect this babe. All this love wa titi, see wetin happen na alaye. See wetin happen now, see wetin happen. See.
Hey, hey. Anything you say will be used against you in the court of law. Stand up.
Everything don dry, shey you get, baba. Mi ò move. Àjàlẹ̀ yá nìyẹn. Ti ṣẹlẹ̀ nìyẹn.
Stand up. Move it! Stand up now.
Asáré Asáré lásán.
Stand up. You're wasting my time. Stand up. Move it. Move.
Ó di gbàgede. Ó di gbàgede. Ó di gbàgede. Iṣẹ́ mi ni, owó mi ni, iṣẹ́ mi ni, ó di gbàgede. Iṣẹ́ mi ni, owó mi ni, iṣẹ́ mi ni, ó di gbàgede. Gbàgbádẹ́kùn gbére bẹ́ẹ̀ wò.
Officers.
Sir!
I'm really, really happy with you. Yes, you have done wonderfully well.
Thank you very much, sir.
Ṣé mọ̀ pé èmi máa ń sọ kinní kan fún yín each time tí n bá wà ní parade pẹ̀lú yín pé for every good performance there must be a reward.
Yes, sir.
Reward kò ná wa ní anything now ju pé ká perform lọ. Performance kẹ̀dẹ̀rẹ̀ àti ní skill fún because you have spent several years in the college to acquire the knowledge. Ṣé iná wa rí nsìn pé kí wọ́n máa praise èèyàn ó better ju kí wọ́n máa condemn èèyàn lọ? Ẹ gbogbo ìgbà táwọn aráàlú ń bú wa, ṣé ojú ò máa ti ẹ̀yin? Ẹ̀yin náà wo nǹkan sìn, are you not comfortable? Ẹ à ń gboríyìn lọ́tún, à ń gboríyìn lọ́sì tó rà ṣiṣẹ́ wa bí iṣẹ́ nìyẹn. Congratulations. Congratulations. Yeah, yes, you have done well. Wo ká má fi ọ̀pá pọ̀ lọ́pọ̀lọpọ̀ jù. Take this. Yeah. Promotion letter sí.
Thank you very much, sir.
Are you not happy?
Yes, sir.
Yes, that is the reward for good performance. Ẹ wá jẹ́ kí eléyìí jẹ́ incentive fún yín. Kẹ́ tún fi máa tún tara mọ́ nǹkan tí ẹ̀ ń ṣe. Eléyìí tún kéré, ipò tí wọ́n tún gbé sí ìkéré o. Bàbá tún tẹra mọ́, tá a tẹra mọ́, tá a fún àwọn ọ̀bàyéjẹ́ yẹn láyè. Ah, you still have greater opportunity ahead of you. Ah, ẹ sì young o, ẹ tún lo egun yín kẹ́yìn náà lè wà nírú ipò táwa wà lẹ́nìí. Congratulations once again. I'm happy for you. Ẹ̀lẹ́, you see, gbogbo àwọn terms tó so mọ́ promotion yín, ẹ máa gba àwọn lẹ́tà sí ẹ láìpẹ́. Mọ̀pọ̀ owó náà àti everything náà tó ti yẹ.